Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé ṣé èèyàn lè nífẹ̀ẹ́ èèyàn tí èèyàn máa dẹ̀ fẹ́ kí wọ́n má sún mọ́ èèyàn, àbí èèyàn lè miss èèyàn tí èèyàn ò ní fẹ́ kí wọ́n padà wá sí life èèyàn? Ó possible kí èèyàn love èèyàn, but love wa is for like pé a fẹ́ wọn ní life wa, we love them from afar, because there is something called unconditional love tó yẹ pé a máa ń ní sí àwọn òbí wa, a máa ń ní sí àwọn ẹbí wa míì, àwọn siblings wa, àwọn ọ̀rẹ́ wa ń gbà míì. But anybody tí a bá ní relationship pẹ̀lú ẹ̀ tí ó bá máa ní wá lára, a need irú wọn bẹ́ẹ̀ ní life wa. We can love them from afar. Kò sí nǹkan tó wrong bẹ́ẹ̀, because èmi pẹ̀lú èèyàn kan ló ń sọ̀rọ̀ tó sọ pé ṣó wà possible. Yes, ó possible kí èèyàn love èèyàn afar, kí èèyàn máa wora èèyàn lọ́ọ̀kan, because ìgbà míì you love somebody tó yẹ pé ó wà toxic to your life. They are not peaceful people, they are jealous people, envious people, they are full of drama. You can love them afar regardless of who they are to you, because ilé ayé ta wá yìí, we only have one life to live. A dẹ̀ ní duplicate. A fẹ́ ẹni tó yẹ pé ó máa fi tiẹ̀ kó bá wa, a fẹ́ gbẹ́rù ẹlẹ́rù rù ká fa tiwa sọ́wọ́. And ojoojúmọ́ là ń dàgbà sí, a kéré sí, so we just want peace in our life. So you can love people from afar, because bí ẹ pé kíyàn ní siblings nísìn àbí ọ̀rẹ́ tó yẹ pé anytime tó bá ti wá sọ́dọ̀ yàn, drama ni, or tó bá wá sọ́dọ̀ ẹ, wọ́n máa jí ẹ ní nǹkan. No, you don't have to keep bringing them back to your life. You can love them from afar. Tó bá dẹ̀ bá ìrànlọ́wọ́ wá fún yàn, kíyàn ṣe fún wọn, especially tó bá lébi ń pa wọn, èèyàn á fún wọn ní nǹkan tí agbára èèyàn bá ká. But the only thing ni pé kíyàn má nira ẹ̀ lára láti help anybody. Then a máa miss àwọn èèyàn náà tó yẹ pé kì í ṣe pé a fẹ́ associate pẹ̀lú wọn anymore. We don't want them back in our life. Yeah, because irú tọkọ-tìyàwó ń sọ bá fira wọn lẹ̀, maybe they are in toxic relationship, wọ́n divorce, they can still have feelings for each other, wọ́n sì máa love ara wọn. But ìyẹn ò mean pé mo fẹ́ lọ padà bá àbí òun náà fẹ́ padà wá bá mi. A máa miss ara wa. Yeah, definitely a máa miss ara because we spend a lot of times together. And in ó máa happen in friendship náà. Some friendship, ẹ máa ní break up at a certain time tó wà kó máa part ways. Ọgbà mẹ́tẹ̀ lè má jà kí iṣẹ́ move wọn lọ síbòmíì, ó máa miss ẹ̀. But torí pé iṣẹ́ gbẹ́ ní nǹkan lọ síbì kan sí yàn mí pé máa fi iṣẹ́ tèmi sílẹ̀, mo máa tẹ̀lé lọ. And we can even have a breakup in our relationship too, whether it's a platonic or romantic relationship, a lè ní break up. Mo máa miss ẹ because we spent a lot of years together. A ní àwọn kankan tó yẹ pé ó keep wa together in the first place, and there is a lot more things tó jẹ́ pé nǹkan tá a ṣe jà nìyẹn tí ọ̀rọ̀ wa tó fi yéra wa mọ́. But a máa miss ara wa. Ìyẹn ò mean pé mo fẹ́ lọ bẹ́ẹ̀, kò dẹ̀ mean pé òun náà fẹ́ wá bá mi. So it's okay to love people from afar, and it's okay to miss people and you don't want them back in your life. It's very, very possible because you want peace at this time of life. Ìyẹn ò fẹ́ ìjà, ìyẹn ò fẹ́ tó yẹ pé tíyàn bá rí inú ẹ̀ mọ́ máa dùn, kì í ṣe tó yẹ pé tíyàn bá rí bá ìbànújẹ́ máa dé báyàn, ọkàn yẹn máa kó sókè. No, ìyẹn ò fẹ́ rí èèyàn bẹ́ẹ̀ yẹn, or somebody full of drama tó yẹ pé ìjà ni ṣá, argument ni ṣá. No, you don't want that kind of person. You just want peaceful people around you. You want people that love you. And sometimes people will say, "How do you know people who love you?" Ọlọ́run nìkan ló lè mọ̀ yẹn gbà mí, but through actions àwọn èèyàn ó lè mọ̀ pé, ah, maybe this person love me or this person like me. But bá ṣe ń project sí àwọn èèyàn náà, kí a máa project ara wa náà pé who are we to people? Who are we to ourselves too? Ọlọ́run máa mú wa. You can't just focus on people pé maybe you don't want them back. What about people that doesn't want us back in their life too? Maybe we are toxic too, and it's not too late to pé ká fix ara wa, but it's possible kíyàn love yàn from afar, and it's possible kíyàn miss yàn and you don't want them back in your life. Very, very possible, because you just want peace now. You want rest of mind.
You want somebody that will elevate you, not deflate you. You want somebody that will be happy for you. And when you are sad too, sad too, sad, they will be sad for you. You don't want somebody that will keep bringing drama. And drama kò ń dédé wá sí ọ̀dọ̀ yàn. If you don't open doors to drama, drama ò ní wọlé wá báyàn nínú ilé. So you just want that. And you don't want rude people. Some people are just rude. They are so rude. They are argumentative. Ìjà ní ṣá, kọ́ máa pariwo, kọ́ máa ṣe gbogbo ẹ̀. They are jealous. And sometimes they are not only jealous, they wish you bad. You don't want that kind of people in your life. So kọ́lọ́run má mú wa. And ọkàn wo ń ṣe bíi dollar bill tó yẹ pé a lè gbé sí bíi nọ́ọ̀sìn tá a máa rí i pé who is fake and who is not fake. But sometimes when people got your back, those people are genuine people. Tó yẹ pé nǹkan tó bá ṣe lẹ́yìn ẹ̀ ló ń ṣe níwájú ẹ̀. Àwọn kì í ṣe ṣọ̀tún ṣòsì má bàbí kan jẹ́. They can't decide which side they want to belong to. They are there for you, and nobody is perfect. But if you are wrong, they will tell you you are wrong, and you move on, you work on your relationship. Kì í ṣe àwọn tó máa fẹnu bá ti yàn jẹ́, tó máa rí yàn, tó máa rẹ́rìn, tó máa ditọ́ dúdú sínú, tó máa tu funfun síta. No, we don't want that kind of person in our life. We want person that will elevate us and be happy for us. So kọ́lọ́run má mú wa. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ lónìí o. But it's possible to love people from afar, and it's possible to miss people and you don't want them back in your life. It's very, very possible. So stay blessed. Peace out. Ire o.